Ìṣe ènìyàn níṣe ẹranko tí wọ́n máa ń wíhun. Ìtàn yìí gan ló fìdí rẹ̀ múlẹ̀ lẹ́yìn tí àwọn èèyàn ṣe ìmọ̀ ìwádìí ìjìnlẹ̀ débi tó lápẹẹrẹ. Wọ́n dán àròpọ̀ ìwádìí ìjìnlẹ̀ yìí wò lára àwọn ẹdun, èyí tí ó mú kí ìrònú àwọn ẹranko wọ̀nyí máa jí pépé bíi ti àwọn ọmọ ènìyàn. Àmọ́ tìwádìí ìjìnlẹ̀ yìí sì ń pa àwọn ọmọ ènìyàn lára, torí láti ìgbà náà ni ìrònú wọn ti ń dínkù tó sì ń fara pẹ́ ti ẹranko. Ìṣẹ̀lẹ̀ yìí ló fa ogun láàárín àwọn ènìyàn pẹ̀lú ẹdun lágbàáyé. Nínú rògbòdìyàn yìí ni a ti rí ẹdun kan, òun ní sì ń gbégbèsè àjọṣepọ̀ tó dán mọ́rán láàárín àwọn ènìyàn pẹ̀lú ìran ẹdun tí òun náà wà, kó tó di pé ọlọ́jọ́ dé tí àwọn ẹ̀yà rẹ̀ sì ṣe ayẹyẹ ìkẹyìn fún. Bí ọdún ṣe ń gorí ọdún ni ìgbà ń gorí ìgbà, a rí ìrandíran ẹdun mẹ́ta tí ń jẹ́ Noah, Anaya pẹ̀lú Sonai nígbà tí wọ́n gorí àpáta lọ wá ẹyin àwòdì tí wọ́n ó lò fún ayẹyẹ ìlú wọn. Lẹ́yìn tí wọ́n ṣe tán tí wọ́n ń darí padà sílé, wọ́n rí aṣọ tí wọ́n dàbò ara ẹṣin wọn pé ẹnìkan ti mú un kúrò níbẹ̀, ó sì fi kọ́ igi. Nígbà tí Noah yóò fi mú aṣọ náà, ìpọ́n ọmọ ènìyàn ló ń bẹ lára rẹ̀. Lẹ́yìn tí wọ́n darí padà lọ síbùdó wọn, àwọn ará ìlú kí wọn káàbọ̀. Ìyá Noah kí ọmọ rẹ̀ pé ó kú ewu, bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ kí pé akíkanjú ni. Noah fi aṣọ tí ìpọ́n wà lára rẹ̀ hàn. Báyìí ni bàbá rẹ̀ gbàgbọ́ pé àwọn ènìyàn adarí wọn ti ń súnmọ́ ibùdó wọn nìyẹn. Torí náà ó rán ọ̀kan lára àwọn ológun rẹ̀ pé kó lọ lé wọn padà. Lọ́wọ́ àṣálẹ́, Noah ṣàkíyèsí pé ènìyàn kan ń bẹ lábẹ́ àbá ìyá rẹ̀. Bí ẹni yìí ṣe fẹ́ sá lọ ni ó fọ́ ẹyin àwòdì tí ń bẹ lápò Noah. Noah mọ̀ pé inú bàbá rẹ̀ ò ní dùn sí èyí. Ó ṣíra padà lọ sí tòsí ibi tí òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ ti mú ẹyin àwòdì náà. Ṣàdédé ló gbọ́ ariwo lọ́ọ̀kan. Ó súnmọ́ bẹ̀, ẹ̀wẹ̀ ọ̀pọ̀lọpọ̀ òkú ẹdun bíi tirẹ̀ ló wà níbẹ̀ pẹ̀lú ológun tí bàbá rẹ̀ rán níṣẹ́. Nígbà tí yóò fi bojú wòkè, ẹ̀ṣọ́ ológun ẹ̀yà ìnàkí ní ṣígun bọ̀ wá lórí ẹṣin. Noah farasin sínú igbó. Níbẹ̀ ni ó ti mọ̀ pé àwọn ìnàkí yìí ló pa gbogbo ẹdun tí ń bẹ nílẹ̀. Ẹṣin Noah jáde níbi tó fi sí. Báyìí ni olórí ẹ̀ṣọ́ ìnàkí náà kẹ́ ẹṣin yìí ní kẹ́sẹ́, wọ́n sì tẹ̀lé ẹṣin náà dé ibùdó ẹ̀yà ẹdun. Noah sá tẹ̀lé wọn. Àwọn ìnàkí yìí pa gbogbo ará ìlú Noah, wọ́n sì kó àwọn díẹ̀ lẹ́rú. Bó tilẹ̀ jẹ́ pé Noah gbìyànjú láti gbèjà bàbá rẹ̀, òfo ni gbogbo rẹ̀ já sí o. Orí òun náà jábọ́ látòrí òkè. Nígbà tí yóò fi jí, òkú bàbá rẹ̀ ni ó bá níwájú rẹ̀, tí ibùdó wọn sì ti di ahoro. Noah lórí ẹṣin rẹ̀, ó kúrò nílùú wọn. Lọ́nà ló ti rí ìborùn ìyá rẹ̀. Bẹ́ẹ̀ ni àbò àwòdì bàbá rẹ̀ ń tẹ̀lé lókè. Ó já sínú ọ̀gbun kan lọ́nà. Níbẹ̀ ló ti ṣalábàápàdé arúgbó ẹ̀dán kan tí ń jẹ́ Rákà. Noah ṣàlàyé pé àwọn ẹ̀yà ìnàkí ló kọlu ibùdó òun. Rákà náà dá lóhùn pé àwọn ìnàkí yìí gan-an ni ó pa gbogbo mọ̀lẹ́bí òun náà tó fi mú òun máa sápamọ́ sínú ihò. Báyìí ni Rákà tẹ̀lé Noah nínú ìrìn àjò rẹ̀ láti lọ gba àwọn ẹbí rẹ̀ kalẹ̀. Noah tẹjúmọ́ àwòrán àwọn ènìyàn tí ó rí. Noah sọ fún Rákà bóun ṣe kórìíra ènìyàn sí, àmọ́ Rákà ṣàlàyé fún un pé ènìyàn á máa tọ́jú àwọn tẹ́lẹ̀, wọn kì í ṣèkà sí wọn. Lẹ́yìn tí wọ́n rìn díẹ̀, wọ́n ṣàkíyèsí arábìnrin kan tí ń yọ́ tẹ̀lé wọn. Nígbà tó dalẹ́, Rákà pẹ̀lú Noah fún un lóúnjẹ jẹ, wọ́n sì fún un láṣọ ìbora torí òtútù mú un. Lọ́jọ́ kejì, Noah gbà láti jẹ́ kí arábìnrin náà máa tẹ̀lé wọn nínú ìrìn àjò wọn. Lọ́nà ni wọ́n ti pàdé àwọn ẹṣin pẹ̀lú ènìyàn tí wọ́n jọ ń mu omi lódò. Àwọn ènìyàn yìí sì ń ṣe bí ẹranko. Kò pẹ́ ní àwọn ẹ̀yà ìnàkí dé síbẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pa àwọn ènìyàn wọ̀nyí. Arábìnrin tí ń tẹ̀lé Noah pẹ̀lú Rákà náà ń sá àsálà fún ẹ̀mí wọn. Nígbà tí yóò fi yá, olórí àwọn ẹ̀ṣọ́ ìnàkí yìí bẹ̀rẹ̀ sí dájúlé arábìnrin yìí, ó sì bẹ̀rẹ̀ sí ní wọnú igbó. Nígbà tí ó fẹ́ẹ̀ súnmọ́, arábìnrin náà kéde orúkọ Noah láti gbà á kalẹ̀ lọ́wọ́ olórí ẹ̀ṣọ́ ìnàkí yìí. Lẹ́yìn náà ni gbogbo wọn mórí bọ́ nínú ìkọlù náà. Ohun tí arábìnrin yìí fọ̀ ya Noah lẹ́nu, torí wọ́n tilẹ̀ rò pé kò lè sọ̀rọ̀ ní tẹ́lẹ̀. Ó ní orúkọ òun a máa jẹ́ May, òun sì ń wá àwọn ẹ̀yà adarí wọn bíi tòun lọ ni, torí pípa ni àwọn ẹ̀yà ìnàkí yìí ń pa wọ́n. Báyìí ni gbogbo wọn síwájú nínú ìrìn àjò wọn tí wọ́n fi dé orí afárá. Níbẹ̀ ni àwọn ẹ̀yà ìnàkí yìí ti ń lépa ẹ̀mí wọn ti kọlù wọ́n. May já sódò. Rákà gbìyànjú àti gbà á là, àmọ́ òun náà já sínú rẹ̀. Olórí ẹ̀ṣọ́ ìnàkí yìí já okùn tí Rákà dì mú. Báyìí ló bá omi lọ. Wọ́n sì fún Noah pẹ̀lú May lẹ́rú lọ sí èbúté tí wọ́n fi ṣe ibùdó. Níbẹ̀ ni Noah ti rí àwọn ẹbí rẹ̀ tí gbogbo wọn sì yọ̀ mọ́ra wọn. Àwọn ìnàkí yìí mú May sí yàrá tí ọkùnrin onímọ̀ ìjìnlẹ̀ kan ti ń Ṣiṣẹ́ fún ọba àwọn ẹdun tí ń jẹ́ Proximus. Orúkọ ọkùnrin náà máa jẹ́ Trivatan. Ọba ẹdun yìí a máa kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹdun lẹ́rú, wọn lè bá a kọ́ ibùdó rẹ̀, a sì tún máa lò wọ́n lóòrèkóòrè láti gbìyànjú àti ṣílẹ̀kùn tí ó ṣe pa, torí ó nígbàgbọ́ pé ìmọ̀ ìjìnlẹ̀ àwọn ènìyàn wà lẹ́yìn ilẹ̀kùn náà. May ò fẹ́ràn rárá, torí ó mọ̀ pé kò tọ́ kí ẹranko má jẹ gàba lórí ọmọ ènìyàn. Ó ṣàlàyé fún Trivatan pé kò yẹ kí ó máa ṣiṣẹ́ lábẹ́ ẹranko, àmọ́ Trivatan ní kí ni òun ó ṣe nígbà tí òun ò ṣetán ikú, àfi kí òun máa bọ àwọn ẹdun yìí ni. Noah wà pẹ̀lú ìyá rẹ̀. Ìyá Noah ti sọ gbogbo ìrètí nù, bẹ́ẹ̀ ni ó ń sọ fún ọmọ rẹ̀ pé àfi àwọn gba kámú, torí àwọn ti wà lóko ẹrú báyìí. Lẹ́yìn àmọ́ Noah kọ̀, ó ní òun ò ní gba ìgbàkúgbà, àfi kí òun wá ọ̀nà tí òun yóò fi gba àwọn ẹbí òun kúrò lóko ẹrú yìí ni. Proximus ọba ẹdun pé Noah pé kó dàpọ̀ lórí tábìlì oúnjẹ òun pẹ̀lú May àti Trevastan. Níbẹ̀ ni ọba náà ti ń gba May níyànjú pé kó jọ̀wọ́ bá òun ṣí ilẹ̀kùn onírin ìmọ̀ yìí kí èèyàn ẹdun náà lè ní ìmọ̀ tó yè kooro gẹ́gẹ́ bíi ti àwọn ọmọ ènìyàn. Àmọ́ May kọ̀. Báyìí ni Proximus pe Noah sí kọ̀rọ̀. Ó ṣàlàyé fún un pé ìmọ̀ ìjìnlẹ̀ tí ń bẹ lẹ́yìn ilẹ̀kùn yìí yóò jẹ́ kí àwọn gbègbè sí ayé ìrọ̀rùn bí gẹ́gẹ́ bí àwọn ọmọ ènìyàn ṣe ń gbé nígbà rí. Ó ní kó bá òun bá May sọ̀rọ̀ kó lè ṣílẹ̀kùn náà. Noah lọ sí ọ̀dọ̀ May, ó sì ní kó jẹ́wọ́ ohun tí ń bẹ lẹ́yìn ilẹ̀kùn náà fún un. May ní ìwé ìmọ̀ ní bẹ́ńbẹ́, èyí tí ó mú ayé àwọn ọmọ ènìyàn bọ̀ sípò bíi ti tẹ́lẹ̀. Ó ní pé kí Noah ràn òun lọ́wọ́ kí àwọn wá bí àwọn ó ṣe wọnú ilé náà láti lọ mú ìwé ìmọ̀ náà jáde. Èyí ló mú kí Noah kàn sí àwọn ọ̀rẹ́ rẹ̀ pé kí wọ́n tẹ̀lé. Ẹ̀yìn náà ni May rí ọ̀pọ̀lọpọ̀ àdó olóró sẹ́nu odi tí yóò jẹ́ kí omi wọ ibùdó Proximus. Ẹnu èyí ni Travestan ti rí. May ṣàlàyé ìgbésẹ̀ tí wọ́n ń gbé fún arákùnrin yìí, àmọ́ Travestan ò ṣetán láti ràn wọ́n lọ́wọ́. Kódà ó fẹ́ lọ́ọ́ tú àṣírí wọn fún Proximus. Èyí ló mú kí May fún un lọ́rùn pa. Lẹ́yìn náà ni àwọn gun àpáta tó yí ilẹ̀kùn náà ká títí wọ́n fi gba orí rẹ̀ wọnú ilé náà. Níbẹ̀ ni May ti mú kọ́kọ́rọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Ohun tí àwọn ẹdun tó bá May wọnú yàrá yìí rí yà wọ́n lẹ́nu, orí ohun ìjà tí àwọn ológun èèyàn ti lò pàtì ni ó wà níbẹ̀. Níbẹ̀ náà ni May ti rí ọ̀pọ̀lọpọ̀ ìbọn. Lẹ́yìn náà ni May ṣí ilẹ̀kùn náà láti inú. Ẹ̀wẹ̀, Proximus pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ rẹ̀ ni wọ́n bá lọ́nà. Proximus sọ fún Noah pé ojú òun ti fún nítorí ó ń gba àwọn ẹ̀dá ènìyàn gbọ́. Ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ Proximus di Sonya mú, ó sì fi ọ̀bẹ lé e lọ́rùn. Proximus lòun yóò ní kó pa á bí Noah ò bá pè. Àmọ́ May ti mú ìbọn jáde nínú ilé ìṣọ́ agbára yìí, ó yìn pa ẹ̀ṣọ́ tó di Sonya mú, tí ẹ̀ṣọ́ náà sì ṣubú lulẹ̀ tó kú. Èyí mú kí ẹ̀rù bà Proximus àti àwọn yòókù rẹ̀. Lẹ́yìn náà ni May sáré lọ dáná yá olóró tó rì mọ́ odi tí ó ń dí omi lọ́wọ́. Èyí mú kí gbogbo ibẹ̀ búgbàmù tí omi sì ya wọlé náà. Noah kégbe fún àwọn ẹ̀yà rẹ̀ pé kí wọ́n máa sá lọ sí orí òkè ilé yìí. Ìnàkí tó jẹ́ olórí ẹ̀ṣọ́ Proximus dojú ìjà kọ Noah, àmọ́ Noah tàn débi tí ó ti há sí abẹ́ irin tí ó sì rì sínú omi. Nígbà tí Noah yóò fi dé orí òkè ilé yìí, ó rí àwọn ẹ̀yà rẹ̀, bẹ́ẹ̀ ni Proximus wà pẹ̀lú wọn. Ó na Noah dojú ikú, àmọ́ kó tó pa Noah, ó wí fún Noah pé kó tẹríba, kó sì gbà pé òun ni ọba rẹ̀. Kàkà kí Noah ṣèyí, orin ló fi bọnu tí àwọn ẹ̀yà ẹdun yòókù sì ń bá a gbé. Àṣé orin ìpèníjà ní fún àwọn ẹyẹ àwòdì. Báyìí ni wọ́n tún yáyá wá síbẹ̀ tí wọ́n sì ń ṣán Proximus jẹ títí ó fi jà fitafita tó sì rébọ́ látorí òkè nílẹ̀. Báyìí ni Proximus kú o. Láti ìgbà náà ni Noah ti di olórí ẹ̀yà ẹdun. Ó darí àwọn ẹ̀yà rẹ̀ padà sí ibùdó wọn, wọ́n sì jọ ń tún un kọ́, wọ́n ń gbégbé sí ayé àlàáfíà bíi ti tẹ́lẹ̀. Mia lọ sí ibùdó yìí láti lọ dágbére fún Noah. Èyí jẹ́ kí Noah mọ̀ pé kò sí ènìyàn kan tó wù láti máa gbé pẹ̀lú ẹranko bíi tiwọn. Lẹ́yìn tí Mia dé sí ibùdó ìkọ̀kọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wà, ó fún wọn ní kọ́kọ́rọ́ ìmọ̀ ọ̀tun tó mú kúrò ní ibùdó tí ó wà ní ọ̀dọ̀ àwọn Proximus. Èyí ló mú kí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní tàn sí ara wọn lágbàáyé, tó sì fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn aládarí wọn sì ń bẹ nígun káàkiri ayé. Báyìí nínú àwọn ènìyàn yìí dùn tí wọ́n yọ̀ ṣẹ̀ṣẹ̀. Noah mú Sanya lọ sí ibùdó Rákà láti fi ẹ̀rọ tí wọ́n fi ń wo ìràwọ̀ hàn, torí ohun tó jọ ọ́ lójú ni. Ní àyín ni ìtàn yìí parí sí.